Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀ ń darapọ̀ mọ́ wa ni, a fẹ́ kẹ́ ẹ subscribe kẹ́ ẹ lè máa jẹ gbádùn gbogbo ṣe ń lọ lágbo òṣèré. Ó yá, ẹ jẹ́ ká sojú abẹ níkòó.
Oríṣiríṣi ọ̀rọ̀ ni àwọn èèyàn ti ń gbé nípa Alhaji Taiwo Ògògó. Àwọn èèyàn sọ wípé ọ̀tá wọn ti kú. Mo kàn lo Yorùbá yẹn ni. Gẹ́gẹ́ bí ẹ ti mọ bí a ṣe máa ń ṣe lórí ìkànnì yìí, pé táwa ò bá ti rí, àwa kì í sọ. Èyí tá a bá sọ gan, ajẹ́pà ti ṣèwádìí kúlẹ̀kúlẹ̀ kó tó di pé a mú wá sórí ìkànnì fún ẹ̀yin olólùfẹ́ wa láti máa jẹ ìgbádùn gbogbo bó ṣe ń lọ pátápátá lágbo òṣèré. Ẹ ti mọ̀, tá a bá ti rí báyà ní sọ. Alhaji Taiwo Hassan Ogogo, wọn ò tí ì kú o. Ìgbà ọdún ọdún kan ni àìdẹ̀ ní gbọ́ ikú wọn báyìí. Lóòtítọ́, a mọ̀ pé wọ́n ní àìsàn jẹjẹrẹ tí àwọn olóyìnbó ń pè sí ní kánsà, tí wọ́n dẹ̀ ti gbé wọn lọ sí ìlú Indian. Oríṣiríṣi àwọn ìròyìn, ẹ ti mọ̀ pé èyí tẹ́ bá rí tó bá jẹ́ fèkì níta, àwa máa mú wá sórí ìkànnì fún ẹ̀yin olólùfẹ́ wa, káwa lè yànnàná ẹ̀ fún yín, ká lè sọ òtítọ́, kẹ́ lè mọ òtítọ́, gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé òtítọ́ ni àwa máa ń sọ lórí ìkànnì yìí. Lóòótọ́ àti lódodo, wọ́n ti gbé wọn lọ sí ìlú India láti ṣe ìtọ́jú tó péye àti tó yẹ fún wọn. Ṣé àwọn dókítà India ti sọ̀rọ̀ àbí wọn ò tí sọ̀rọ̀? Orí ìkànnì náà lẹ ti máa mọ gbogbo ẹ̀. Ká tó sojú abẹ́ǹkó, ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ nǹkan tí bàbá wa Wíkókó sọ nípa Alhaji Taiwo Hassan Ogogo, káwa náà tó tú pẹ̀rẹ́pẹ̀rẹ́ ọ̀rọ̀ sílẹ̀.
All right. The label of stage 4 describes cancer that has traveled beyond the organ in which it originated to grow in other. Ẹ ti rí ntí mo sẹ̀rẹ̀ sọ tán nù. So ìyẹn túmọ̀ sí wípé irú jẹjẹrẹ yẹn o, n tàbí sọ pé ẹ liver ní ń jẹ, liver ní ń jẹ, ó ti kúrò nínú liver, ó ti lọ.
Are refusing to treat him. At least, please.
N tó mú gẹ́ yìí jáde nìyẹn. Wọ́n láwọn ilé ìwòsàn wọn ò gbà, wọn ò tọ́jú ẹ̀. Ntọ́jú pariwo tanu, ẹ dákun, ẹ gbà wọn. Bó ṣe pariwo ta wọn, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ expert, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó nífọ̀n tó lè kánná tí wọ́n mọ àwọn dókítà tí wọ́n dá a tán ni wọ́n ó ti pè wọ́n.
Give this man a chance. Nobody wants to do anything. We're not yet to ask for money. Nobody's asking for money, but please, if you know somebody that knows somebody that can help, this man has a strong will to live. You see him, you can't even know that something is wrong that bad. It's just starting to show. We didn't even know until like 3 weeks ago. So please, I'm begging you. If you know somebody that knows somebody that will be willing to treat him, anything, we're willing to try anything. Please, we're not here to ask for money. Nobody's here to ask for money. My big uncle has helped Yayi. He has been of great help. Like, nobody even knew that he would show up for us this way. But if he's willing to do anything, but please, if you know somebody that knows somebody that will be willing to treat him, would really appreciate it. Please, I can't watch my daddy die. I can't, I can't.
Lágbára Ọlọ́run, ikú ò kì í ṣe pọ́sán rẹ̀. Well, àkàndọ̀rọ̀ Awikonko, alẹ́ àná ni mo rí fọ́nrán yìí.
Hello, everybody.
Alẹ́ àná ni mo rí i, ó dẹ̀ jẹ́ nǹkan tó já mi láyà, ṣùgbọ́n lónìí, ìròyìn tí mo gbọ́ tó tún fi mí lọ́kàn balẹ̀ dáadáa ó ní wípé wọ́n ti admit Ògògó sí hospital. Kódà mo rí fọ́nrán kan wípé wọ́n ti gbé wọ yàrá iṣẹ́ abẹ lọ. Bó bá jẹ́ bẹ́ẹ̀, torí pé ọ̀rọ̀ orí social media lọ́pọ̀ ọgbà kò ṣeé gbàgbọ́ o, kò ṣeé gbàgbọ́ o. Wọ́n láwọn kan ń kéde pé olódì rẹ̀ ti kú, baba ńlá baba wọn ló kú, bàbá ìyá wọn ló kú, Ògògó kọ́.
Torí pé gbogbo eléyìí náà yóò padà fi pìtàn ni. Alright, Àkàndá ọ̀rọ̀ Awíkonko, you know who you know. N ò ní wá lákàtí wá blab lásán. Wọ́n ń pariwo stage four, stage four, stage four, stage four. Ṣé stage four míì ní kú? Pé bí èèyàn bá ti dé stage four náà, yóò dẹ̀ kú dọ̀sí mi pé kò sí ìtọ́jú rárá rárá? Because naturally, ọ̀rọ̀ òṣèlú ìpínlẹ̀ Ọ̀ṣun mo fẹ́ sọ lónìí tẹ́lẹ̀tẹ́lẹ̀, but Ògògó múmú láyà mi jọ̀rọ̀ òṣèlú lọ. Kò sígbà tá a sọ̀rọ̀ òṣèlú tá a sọ, because àwọn àkóónú kan ń bẹ nínú ìdìbò tó wáyé nípínlẹ̀ Ọ̀ṣun. Eléyìí láàyè ọ̀tọ̀ àwògedengbe. Ọ̀rọ̀ Ògògó mọ́ bá wá, ọ̀rọ̀ òṣèlú kọ́. And again, kí n máa dúpẹ́ olórí àdá àdá tán, ọpẹ́ olórí àdá rèrè àrè lọ́wọ́ ẹ̀yin ẹni bí ẹni, èèyàn bí èèyàn, gbogbo ẹ̀yin tẹ́ kí mi fún ayẹyẹ ọjọ́ òbí mi tó wáyé lónìí. Pẹ̀lú ògo Ọlọ́run, àti lé lọ́dún kan láàádọ́ta, still counting. Ọlọ́run lọ́mọ̀gbà àti àkókò kọ́lọ́run ó dá wa sí, kó jẹ́ ká gùn lẹ́mìí ẹ̀, ṣùgbọ́n still náà, Ọlọ́run lọ́mọ̀gbà tẹ́mi ó bọ̀. Ẹ̀rú ọmọ bà wọn kan báwọn tó bá ti sọ̀rọ̀ dé orí ẹ̀mí. But unfortunately, whether we like it or not, gbogbo ẹni tó wá sílé ayé ni ó padà lọ alákejì. Mo ti ráwọn olówó rẹpẹtẹ tí wọ́n padà kú o. Odidi governor tọ́já pé bí kú bá fẹ́ gba billions of naira, Akérédolú ready láti fún un. Àìmọye senator ló ti kú ńgbà tán jẹ́ senator, àìmọye House of Rep members, àìmọye gómìnà ló ṣe tán tí wọ́n dẹ̀ dágbére fáyé. Sówó tán á fẹ́ fi tọ́jú wọn ni ò sí rárá o. Ṣùgbọ́n ẹ̀bẹ̀ táwọn bẹ́lọ̀ náà ni pé kọ́mọ́ tí ìyá báyìí kó sì mọ́ fàìsàn tó lè ṣe wá, torí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń bẹ tírun tó ṣògógó yìí bá ṣe wọ́n, ẹlẹ́run ó tù o. Because if you don't know somebody that know somebody, gẹ́gẹ́ bá ọmọ Ògògó ṣe sọ, ẹlẹ́run ó tù o. Èèyàn lọ o, èèyàn bá lọ o, because lórí social media kò sábà sẹ́ni tó fẹ́ dáwó fún ọmọ ọba ní tójú jẹjẹrẹ lọ, ọba àsọpá ìsàn kíndìnrín yọ ọ́ lẹ́nu, wọ́n máa wo ntọ́sẹ̀lẹ̀, wọ́n máa mọ́ ọ lójú ni. So Àkàndá ọ̀rọ̀ Awíkonko, Àjàó àró Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀. Ẹ bá ń wo YouTube, ń ṣèṣe pé network ò tún dáa. Àwọn onímọ̀ ìjìnlẹ̀ nínú ìṣègùn òyìnbó lórí ọ̀rọ̀ àìsàn jẹjẹrẹ. God bless you, sir. God bless you, sir. God bless you. Gbogbo ẹ̀yin tẹ́ kí mi fún ayẹyẹ ọjọ́ òbí mi ní wáyé tí o. Ẹ̀yin náà ó máa ṣe lọ́pọ̀lọpọ̀. Ikú ò ní dẹ́mi yín légbodò, àìsàn ò ní ṣe yín, nǹkan ò ní sẹ̀mí yín, kò ní sẹ̀mí àwọn ọmọ, ìyàwó àtọkọ yín lágbára Ọlọ́run. Ẹ ní rí ń gbé sọnù bí ò ṣe bí ọmọ. I appreciate all of you. So now, àwa wádìí stage four, stage four, stage four, so túmọ̀ sí kú. Lo and behold, gbogbo àwa tẹ́rù ń bà á ṣe mistake, torí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ stage four a máa pààyàn débi pé wọ́n kàn sọ date tó ń tọ̀ wọ́n kú ni. Wọ́n sọ wọ́n ẹ̀gẹ́tẹ̀ kan sọ fún yàn pé iye ọdún báyìí ló kù tàbí iye oṣù báyìí ló kù téèyàn ó lò bó bá ti dé stage four. Bí ṣe máa ń rí nu, ọmọ tí ń sunkún ó yé ní Yorùbá fi pé ọmọ tí ó yé, ọmọ tí ń sunkún ó yé ìyá rẹ̀ tí ń rẹ̀. Ọmọ tí ń sunkún ó yé, kì í ṣe novice. Ọmọ tí ọ̀jọ̀gbọ́n bá bí, ọ̀jọ̀gbọ́n náà ni yóò jẹ́. Ọmọ tẹ́yà bá bí, ẹ̀yà ní jọ wọ́n jọ bàbá wọn bí ìmú wọn. Tọgbọ́n orí, tọgbọ́n orí, ti làákàyè, ti làákàyè, ti wà tútù bí àdàbà, wọ́n jọ bàbá wọn. So now, ọ̀rọ̀ wa ò ní pọ̀. Ìwádìí ìjìnlẹ̀ la fẹ́ gbé ta.
Yóò ṣe mí láǹfààní, yóò ṣẹ̀yìn náà láǹfààní. Ẹ gbọ́ nǹkan tí gẹ̀ẹ́ yẹn sọ. Ẹni tó bá rójú Ògògó kò ní mọ̀ pé nǹkan kan ń ṣe é. Ẹ understand mi? Kò ní mọ̀ pé nǹkan kan ń ṣe é. One little girl, bóyá last week ló bá mi sọ̀rọ̀, ó ló ní àìsàn kan, jẹjẹrẹ ni o, jẹjẹrẹ náà ni o. Wọ́n lọ ṣe dialysis oríṣiríṣi ni wọ́n á sọ pé bóun bá tètè bójútó, kò tí ì tó nǹkan tí òun lè kó payà bára òun sí, ṣùgbọ́n àwọn oògùn tó wọ́n máa lò, àwọn oògùn tó wọ́n máa lò lélẹ̀. Àyà mi tó jápà pé tẹ̀lẹ̀tẹ̀lẹ̀ tẹ́lẹ̀ rí, Ọlọ́run ọba mi kẹ́ mi, ó dá mi dáadáa. Why I don't complain about money? Even kí n má ní ₦10,000 lọ́wọ́, I don't always complain about money. I always thank God pé ìwọ Ọlọ́run, ò fàìsàn kún, má fàìsàn kún fún mi. Ìwọ Ọlọ́run, ò fàìsàn kún, má fàìsàn kún fọ́mọ, má fàìsàn kún fáya. Ẹni tí ó kàn tí ó kàn mí, má jẹ́ ó kàn wọ́n. My lovely brothers and sisters, aláìsàn gangan kọ́ ní ṣàìsàn o, ẹni tí ń tọ́jú aláìsàn láláìsàn, ẹni tí ń sáré káàkiri, tó ń ṣe test káàkiri. Bí èèyàn bá dé hospital, ó mọ̀ pé wọ́n ṣe test ìtọ̀, wọ́n ṣe test ìtọ̀, wọ́n ṣe test ìgbọ̀nsẹ̀. Àyẹ̀wò ẹ̀jẹ̀ lẹ́lòmíì rò pé àyẹ̀wò ẹ̀jẹ̀ nìkan lẹ́lòmíì rò pé wọ́n ń ṣe. Oríṣiríṣi àyẹ̀wò ni wọ́n máa ń ṣe. So ti dé usage rèé, tó máa gun lift lókè, tó máa gun lift bọ̀. Tó máa gun step hospital mi lókè, tó máa gun step bọ̀, tí wọ́n ó tò síbi tán ti fẹ́ ṣe, tán ti fẹ́ sanwó fún test. Àwọn náà ni ó jáde wá ní táláìsàn ó jẹ lọ. Bó bá já láìsàn tí ò lè dìde, tọ́gbọ̀nsẹ̀ sórí ibi tó sùn sí, àwọn náà ni ó lọ fọ́ ọ́. Mo fi ní ẹni tí ọkàn yẹn kọ́ lọ́mọdé ọkàn wọn, kọ́ lọ́mọdé arógun àìsàn. Bó o bá ti ń jẹun, ìbáà jẹ́ ẹ̀kan lòún rí jẹ, ìbáà jẹ́ ẹ̀mejì lòún rí jẹ, stop complaining, keep thanking God. Ìjọ́rìí tí wo kì í dúpẹ́, tó o bá dé hospital ló tó dúpẹ́. Taiwo Hassan Ògògó ọmọ Kúlódò, very handsome man. Irú wọn gangan lóbìnrin náà máa ń sọ pé ẹni obìnrin kò lọ́nà tó gbárí mú, pé bẹ́ẹ̀ yí ọ̀jọ̀pọ̀ ẹni kó jálè ẹni. Mo rántí ìgbà mo wà ní Ṣàngó, lady kan, Rúkà lórúkọ rẹ̀. Lọ́dún náà lọ́hùn, orí péjú èmi àtògògó, wọ́n ní à abẹ́fẹ́ máa yẹn o, ah, wàláì, kọ́mọ fẹ́mi kọ́kàn bá ń sùn lásán. Ẹ̀rí rọ́ ẹ̀rí àtẹ̀lógògó lọ kú tọ́nu. Àwọn obìnrin wá wá Yínká Quadri mẹ́bẹ̀ o, kò sẹ́ni ọ̀dọ̀dọ̀ bọ̀dá Yínká. Ògògó wọn ń sùràn yìí. Bó tiẹ̀ bá mi sùn tọ́ bọ̀ mí lábẹ́. Àwa náà wá lọ́dún náà lọ, àwa náà wá wò pé sáwa náà wálé ayé báyìí, sáwa náà tiẹ̀ ráyé sára yé wá báyìí. Ká tó gbóúnjẹ dọ́dọ̀ wọn, kúlà ó ti lọ bí ẹrẹbẹ. Ìwọ náà lọ́wọ́ àsórí tèmi náà lápèsìn. Mo yà bàrà bẹ̀ ni o, kó lè mọ how big Ògògó is. Èmi sọ̀rọ̀ ya 2000 or 2001 or so, kò jù bá ń lọ, 2000, 2000, 2001 or 2002 lọ́dún tí mò ń sọ. Ìyá Rainbow ló sì kẹta wọn lọ́dún náà lọ́hùn. Àwọn ni star tá a kó rìnrìn àjò, tá a fi ń ṣe stage play káàkiri. A lọ Kútọ́nù, a lọ Togo, a ṣe nǹkan kan. Ògògó is a very cool man. Star ni o, ṣùgbọ́n kì í ṣe bíi star. Àwọn star kan wà tó máa categorize ara wọn, gbéra wọn ga. He jokes, he play with anybody. Irú wọn jẹ́ àwọn tí wọ́n máa fáwa náà ń retí pé ah ah. Lo and behold, fọ́tò Ògògó ni mo tà tí mo kó Kútọ́nù, n ò rówó mọ́tò. Yéè, èmi sì gbé kámẹ́rà lọ as a photographer.
Mo ya Yínká Quadri, mo ya Mọ̀mọ́ Rainbow, mo ya mímí náà bá wọn ya fọ́tò, mo lọ print ẹ̀ ní mo tà ń lé bọ́ọ̀lù tí mi ro mọ́tò padà wá Nàìjíríà. So Ògògó ọ̀nì nǹkan wàá ṣe ní wàá rí ní nǹkan wàá bíjú kú o, ẹ̀rí ọkàn ò ní jẹ́. N ò súnmọ́ o rárá rárá àti rárá o. Èmi gan mo invite wọn o. Àwọn tá a jọ kéré jọ ni o, àwọn tó dàgbà jà wá lọ, àwọn tó mọ̀ èèyàn jà wá lọ, àwọn ló invite wọn. Láyé ìgbà ní èlò lásán fún wọn? 120,000. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta, 40 40,000 naira ẹnìkọ̀ọ̀kan fún gbogbo tọ́ yẹn o, 120,000. Ọmọ iye tí 40,000 jẹ́ láyé ìgbà náà ni. So ńbo ni mo ń lọ? Òun ni wípé irú Ògògó kọ́ lèyìn ó fi ọkàn sí pé nǹkan gbọ́dọ̀ ṣe. Kò sẹ́ni tí nǹkan gbọ́dọ̀ ṣe o, ẹ má sì mí gbọ́ o, but that man is too useful. Kò sẹ́ni tí ò wà useful, ẹ foríjì mi o. Ẹ̀yin bàbá àti màmá mi understand nǹkan tí mò ń sọ. Ó ti face a lot of things nínú ìrìn àjò ayé. Ògògó face a lot o. Mo tún fẹ́ lè sọ wípé mi ò rírú ẹ̀ rí. Tó bá jẹ́ mi mọ rẹwà bí Ògògó, ah, èyàn ò dò pẹ́tẹ́ o. Ah, èmi ò mọ bí èèyàn ṣe parọ́ ń tèmi o. Ògògó wà nínú àwọn ọkùnrin tó decent láyé. Ah, tó Ògògó bá ṣèṣe lálẹ́ ni bọ̀, tó bá jẹ́ lòmíì ní òun, girlfriend ẹ̀ ọ̀pọ̀ gan gidi, side chicks ọ̀pọ̀, àlè ọ̀pọ̀ rẹpẹtẹ sáwọn tí ń fowó wá ni. Very very loyal sí marriage ẹ̀. Ńbẹ̀ yẹn kọ́ là ń lọ bọ̀. Kò sí bá a ṣe sọ̀rọ̀ Ifá tà ní tá a sọ̀rọ̀ Fátìmọ́ tà ní yọ Ifá kò ń bẹ̀. Ọ̀rọ̀ ní fa ọ̀rọ̀ ní tẹ̀tẹ́, ẹ̀kún ní bá kan wá nǹkan kan ní satọ́kù fún nǹkan kan ní wàá lọ́la ìsàn jẹjẹrẹ. Àwa wá ń bẹ lọ́hùn kọ́lọ́hún ó wọlá bí ṣe ń ràn àrùn tí ọ̀sá ni tọ́mọ bí ṣe ń ràn án, bí ṣe ń rọ̀jò tí ọ̀sẹ́ ni tọ́mọ bó ṣe gbómi ságbede méje ayé àtọ̀run, bó ṣe dá afẹ́fẹ́ tí ọ̀sẹ́ni tó rí díẹ̀, bó ṣe dá òkun tí ọ̀sẹ́ni tó rí díẹ̀, bọ́lọ̀ ń ọba mi ṣe mú òṣùpá jáde tí ọ̀sẹ́ni tó ti mọ ibi tó ti ta jáde bí iṣu. Kọ́lọ̀ nínú àánú ẹ̀ kó bá a dáwọ́lé Alhaji Taiwo Hassan Ògògó. Gbogbo tí wọ́n bá lò fún pátápátá kó bá a láàmú, gbogbo tí wọ́n bá ṣe pẹ̀lú ẹ̀ kó lọ nílànà, kó lọ wọ́ọ́rọ́wọ́, kọ́lọ̀ wọn fọwọ́ sí, kọ́lọ̀ wọn dáwọ́lé. Lẹ́ẹ̀kan mo ní mo fẹ́ sọ̀rọ̀ nípa stage four, stage four tá à ń sọ yìí. Ẹ̀já sáré múra wa rìn pápápá ni kí n sì kú òǹbí yìí, ṣùgbọ́n mo fẹ́ ká mú nǹkan àmúrelé. Yóò ṣe yín láǹfààní, yóò ṣe mí gangan láǹfààní. Mi tí mo fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀, tí mo fẹ́ kà yìí, ó wà very very important to me. Ní tí mo bá dọ́dí ọ̀rọ̀ Ògògó ni wípé we all look healthy lójú. Tẹ́lómi bá lọ ṣe test nínú wa, yóò gbé ìrònú tí ó bá yé ẹ̀ jẹ́. Gbogbo alójú wa rẹwà báyìí o, Awíkonko lójú ẹ̀ rẹwà báyìí o. Bẹ́ẹ̀ lómi bá lọ ṣe test nínú wa tán, bá sọ ohun tí ń ṣe fún un, ó lè má ní fọkànbalẹ̀ mọ́, torí pé àìsàn tán pè láìsàn kò gbóògùn gan kọ́ ní ń pààyàn. Ìbẹ̀rù àti páyà rẹ̀ ní ràn yàn sọ́run. Àsàn pé ha, mo ti ní kinní ni ó pààyàn dànù. Because àìsàn tán ní ògbóògùn, wọ́n ti maintain ẹ náà ni mo bá dórí stage four, stage four tí wọ́n ń sọ yìí, wọ́n ti maintain ẹ. Alright, ẹ̀já lọ. Mo béèrè wípé ǹjẹ́ Ògògó lè rúlà? Can someone survive stage four jẹjẹrẹ? Torí ìtàkùn bíi tá a wà. Here are things. Veteran Nollywood actor Taiwo Hassan Ogogo, Taiwo Hassan, popularly known as Ogogo, was confirmed to be battling stage four àìsàn jẹjẹrẹ On Monday. Pẹ̀pọ́ ẹ̀sẹ̀ bá wa lójijì ni. Now, his two daughters, Lima and Kira Taiwo, made separate emotional appeals on Instagram urging Nigerians, well-wishers and medical professionals with experience in cancer treatment to help save their father. Tó bá ṣe mí náà ńkọ́, ń dìde, because afọ́jú ò lè má fọ́jú rìn nínú òkùnkùn. Ẹni tí ń bẹ ní cell kọ́ ni ó bail ara ẹ̀. No matter how rich you are, you can't bail yourself. So now, in a video posted on her Instagram page, Lima said the actor's condition had deteriorated and that hospitals had refused to treat him. Now, Taiwo, who struggled to hold back tears throughout the video, appealed to Nigerians and well-wishers to help her family find a hospital or medical personnel willing to treat her father, insisting that the family was not soliciting funds. A tọrọ owó, a béèrè fowó, ṣùgbọ́n tẹ bá mọ̀yàn tó mọ̀yàn tó mọ̀yàn, àwọn èèyàn tí wọ́n ṣetán láti tọ́jú bàbá wa, ẹ direct wọn sí wa. So, what is stage 4 cancer? Kí là ń pè ní stage 4 cancer gangan? But how do they know it's stage 4? Dialysis ni wọ́n lọ ṣe test ni, àyẹ̀wò ló gbé jáde bẹ́ẹ̀. Ṣé mọ̀ pé n tó mú Yáyì gbọ́, n tó mú ọ jáde sórí ìtàkùn ayélujára, wọ́n ti ń manage ẹ̀ láti wọ́n ti ń manage ẹ̀ díẹ̀díẹ̀, wọ́n ti ń dé hospital, wọ́n ti lọ ṣe test oríṣiríṣi. Kò sẹ́ni tí ọkàn déédéé jáde wípé stage 4 ló dé o. So nínú àyẹ̀wò ni wọ́n ti jẹ́ kó yé wọn pé stage 4 ló dé o. Nípa àwọn tí ń ṣe test ọ̀tọ̀, àwọn dókítà ọ̀tọ̀. Wọ́n bá fẹ́ tọ́jú èèyàn lọ hospital, àwọn dókítà ni ó refer yín síbi tẹ́ ti ṣe test. Èsì test lẹ́mù wá bá wọn ni wọ́n mọ̀ ti ń ṣe ibi tí wọ́n tọwọ́ bọ̀. Alright, what is stage 4 cancer? According to Binatra, a cancer news platform, stage 4 cancer is serious, but it is not the harbinger of death it once was. Ìdájọ́ ọkú ni tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ mọ́, ó rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Kí ló dé tí ò fi rí bẹ́ẹ̀ mọ́ ni pé àwọn èèbó òsàsùnnára bíi tiwa, àsùnná kọ́kọ́ làwa ń sùn. Èmi ò ríbi tí ìran káàró òjìrè ti ń grow sí. Òwe lásán táwọn baba ńlá baba wa fílẹ̀ láti ń lòdì sí i, àwa gangan ọ̀wá kún, we are too lazy. Àkànlò èdè tí wọ́n fílẹ̀ náà la sì ń lò, àárí kankan kún. Egbòogi tí wọ́n ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà la sì mọ̀ dé sí i, àtúmọ̀ gbogbo ẹ̀ tán gan mọ́. So we are too lazy. Ṣùgbọ́n àwọn òyìnbó, day in day out ni wọ́n ń ṣèwádìí sí i. Wọ́n ó gbé oríṣiríṣi fóònù jáde, ọdọọdún ni wọ́n ń renew mọ́tò. Ẹ kàn máa pé iye akínní kan tó bá fẹ́ ra mọ́tò nísìnyí, wọ́n á ní model wo? Benz kìíní, Benz 250, ok, iye àwo ntòkù tẹ́ béèrè nu, tọdún wo? Ọdún tuntun máa ń grade ju eléyìí tó ti kọjá lọ. Wọ́n á ṣe nǹkan tó yàtọ̀ ńbẹ̀ ní ṣá, tẹ́ fi mọ̀ pé kì í ṣe ti 2007 náà lè ra 2008, ti 2009 yàtọ̀ sí 2008, ti 2010 yàtọ̀ sí 2009. Why any cancer diagnosis is devastating, the term stage 4 seems to have its own terrible weight, like a stone which is carried around by patients and their families. But stage 4 and terminal are not the same. Nǹkan pè ní stage 4 o, ó ní ẹrù ńlá o, kì í ṣẹni tó ní nìkan ní ọmọ rù káàkiri o, àtún àtàwọn ẹbí ẹ̀ ni kọlọmọ fòrò wa. Stage 4 cancer is indeed the most severe form of disease, most severe form of disease, but this does not give Credit to the incredible advancements made in cancer medicine nearly every day. Nearly every day ni wọ́n ń gbá research sí, ni wọ́n ń wójútùú sí. Mo ti rẹ́ èèyàn tó jáde tó pé àìsàn kò gbóògùn tẹ́ ń sọ yìí, òun wọ́n tọ́jú ẹ̀, ẹ má sì fóun lówó. Wọ́n tó kọ́kọ́ tọ́jú ń tọ̀ ń sànná lóríṣiríṣi. Àwọn òyìnbó ọ̀fẹ́ nǹkan tí yóò máa pa wọ́n lára jòjòjò, wọ́n á wọ́nà àbáyọ sí. Wọ́n ń gbá research lórí àìsàn jẹjẹrẹ. So what does it mean to be diagnosed with stage 4 cancer? Fún daddy mi tán béèrè lẹ́ẹ̀kan pé bóun náà ṣe mọ̀ pé stage 4 ni wọ́n diagnose ni. So cancer is a disease in which abnormal cells grow uncontrollably. Iná fi ń pè ní jẹjẹrẹ. Kíní ọ̀hún wọ́n máa rìn káàkiri, ṣùgbọ́n ẹ̀dọ̀ ló wọ́n máa jẹ. Ntọ́ bá sì jẹ́nu ọyàn ló ń fẹ́ dúró sí, ọyàn ni ó máa jẹ. Ntí bá ń jẹ nǹkan, yóò dá ojú àpá síbẹ̀. Ó túmọ̀ sí pé yóò dé gbòònú ẹ̀. Jẹjẹrẹ kálóòbù jẹ àì ọgbàánu dúró, eléyìí ń dáa, ṣùgbọ́n tí ó máa jẹ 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 tí ó fi jẹ lóra rẹ̀ pa. So grow uncontrollably. The more a cancer grows, the more harmful it becomes. Yóò máa dàgbà nú ẹ̀, yóò máa jẹ́ lọ. Wọ́n fi ń pè ní àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. Ìyẹn ni cancer of the lungs. Mr. Tunde Okolimi ní wáyé tí, God bless you, sir. Ìyẹn náà fi ń pè ní cancer of the lungs, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. Okay, now the more harmful it becomes. Simply put, the cancer staging system can be thought of as describing how much a person's cancer has grown. Cancer is stage 1 through 4 based on the tumor size, growth into adjacent tissues and spread to other organs. N tán pè ní jẹjẹrẹ, lo and behold, kọ́lọ́ mọ́fì kankan náà ṣe wá o. Àwọn tó ń ṣe lọ́wọ́lọ́wọ́, kọ́lọ̀ nínú àánú ẹ̀ mú ọ̀nà àbáyọ wá tá a fi tọ́jú wọn. Kì í ṣe Taiwo Hassan nìkan o, gbogbo àwọn tó wà ní position yẹn lónìí ni mo fi sọ́njò ní pé àwọn gómìnà wa, àwọn senator, àwọn House of Rep, one way or the other, Ọlọ́run ti bless wọn lọ́nà kan. Ẹjọ́ ọjà sọ pé kówó jẹ tàbí wọ́n kàn ń pínwó wa, no, Ọlọ́run ti bless wọn lọ́nà kan. Ẹ jẹ́ kí wọ́n take it upon themselves. Àwọn èèyàn tó ní àìsàn ọkàn, àìsàn jẹjẹrẹ, káwọn gómìnà wa, former governors, former president, kí wọ́n máa ní nǹkan tí wọ́n máa ṣe fún wọn lóṣooṣù, lọ́dọọdún, fún ìtọ́jú wọn, because people cannot afford it. Owó tẹ́ kò nú ilé, tẹ́ kò báńkì, tẹ́nìkan kò ní ná, ẹ fi save lives. Use that money to save many lives. Tó bá jọ́ lókè òkun ni, àwọn eléyìí ó ti yọ owó lẹ́nu gbogbo ogún ìbí wọn, gbogbo ìní wọn, pé eléyìí o, àwọn èèyàn tó bá ní jẹjẹrẹ ọkàn, àwọn èèyàn tó ní heart problem, wọ́n máa lọ sí hospital, wọ́n á ní àwọn fẹ́ tọ́jú wọn. Senator Iyiola Omisore, every blessed Christmas, lásìkò Christmas ní máa ń lọ sí hospital, yóò wà àwọn tí ò rówó san, yóò san ẹ̀ ló sà. Kò yẹ kó dìgbà Christmas nìkan. Bó bá jẹ́ 100 lè máa ṣe ní Christmas, ẹ ṣe ní 10 10 lóṣooṣù, because àwọn tẹ́ẹ̀sẹ̀ lọ bá ń Christmas yẹn tí wọ́n ti lo oṣù 10, oṣù 12 lọ hospital, tó wọ́n tún ti increase sí, ẹ ti rescue wọn earlier. So pápápá, so now, based on tumor size, jẹjẹrẹ máa ń mọ̀yàn lórí o. Mi mọ̀ bọ́yá ẹ mọ̀, oríṣiríṣi ọ̀nà ni jẹjẹrẹ ti ń ṣiṣẹ́ o. Kì í ṣe cancer of the lungs nìkan náà ń pè ní cancer, oríṣiríṣi ni. Ìkankanú ẹ̀ ní kọ́ lọ́ọ́ má jẹ́ kó ṣe wá. Ó tún ti lọ ń jẹ́ ń bẹ̀ yẹn pé yóò damage organ kan, yóò tún lọ damage another organ. Ìyẹn náà jẹ́ náà fi ń pè ní stage 4. Ṣé kò bá yẹn lẹ́rù? Wọ́n bá yẹn lẹ́rù, ń já yẹn láyà, kò wetí gbọ́, kò múnú èèyàn dùn.
Taiwo Hassan Ògògó kì í mutí, kì í mu sìgá, kì í mugbó. Quote me anywhere. He no dey drink, he no dey smoke. Like myself, I don't drink, I don't smoke. Ṣé rí, kì í ṣe pé bóyá mo fílẹ̀ mú rí, mú sìgá rí, mú gbó rí, mú tí rí, ǹjọ́ wọn ti bí mi. Taste ẹ̀ rí. Lẹ́yìn ìgbà tá a wà ní kékeré tá a mu igi ẹní. Àwa náà àwa mu igi ẹní rí o. Igi ẹní tí máa ń dùn lẹ́nu gbà tá a wà ní kékeré, àní mọ̀ pé ẹní ìtọ̀ la ń mu. Ọlọ́run ṣàánú wa. Èmi ìsẹ̀yìn tẹ́ máa pákéjì àwọn sọ̀n tó bá ṣẹlẹ̀ sí wa, á sọ̀n tá a bá là kọjá, àní pákéjì ara wa. Àwa mu igi ẹní, igi ẹní, á yọ igi ẹní tẹ̀ tí ìta mọ̀ fún igi ẹní mu gan àlékèrè ò sí rí, àní mọ̀ pé ní òun tọ̀ la ń mu. Kọ́lọ́run ṣàánú wa jàre. All right. All right. Now, cancer growing. Okay, this okay originated to grow in other distant parts of the body. Cancers growing in these other parts of the body are known as metastasis, brackets plural, and are why stage 4 cancer is commonly referred to as metastatic cancer. In this way, stage 4 disease describes the behavior of a person's cancer rather than a specific kind of cancer itself. Now, wọ́n ní the bones, eegun, liver, kí ni liver náà? Kí ni liver? Liver lẹ̀dọ̀ àbí? Lungs, ẹ̀dọ̀fóró àbí, are especially common places for cancer to spread. Cancer also frequently spreads to lymph nodes, collections of immune cells scattered throughout the body. Because of this spread, stage 4 cancer requires more aggressive treatment than cancer at lower stages. N tó mú gẹ́ẹ̀ yẹn sunkún nìyẹn o. Ọmọ gravity nǹkan tí ń ṣe bàbá ẹ̀. Wọ́n ti sọ, àwọn dókítà tó nímọ̀ ti sọ fún un. Àwọn tí wàá reject wọn, number one, ìmọ̀ wọn lè má kún débẹ̀. Àkọ́kọ́ nìyẹn. Ìmọ̀ wọn lè kún débẹ̀ kán má ní equipment tó tó láti fèsì ẹ̀ ní ó jẹ́ kán dáhùn. Wọ́n sì mọ̀ pé èèyàn ńlá lògògó àbùrọ̀ dáwọ́lé kí nǹkan ó ṣe é ní ó wàá dàbí ọ̀rọ̀ Mohbad. Tán ní nọ́ọ̀sì lógún lábẹ́rẹ́ o, ní goosebump dìde o, ní ọmọ tí ń ṣe mọ́ o, ńlọ́wọ́ unconscious o, ńlọ́ bá kú o. So doctor mi ò fẹ́ rẹ́wọ̀n he látàrí treatment. Kì í ṣe pé bóyá àwọn ọmọ pé Ògògó ni, kì í ṣe pé bóyá àánú wọn ò ṣe, kì í ṣe pé bóyá wọn ò fẹ́ try. Ṣùgbọ́n ẹni tó gúnyán jẹ tó kú ńlọ́dẹ́rù bẹ́ẹ̀ tó ṣe súná. Alright, and okay, how to treat stage 4 cancer? Bó bá ti wá dé stage 4, ń bò la ṣe treat ẹ̀ ńlọ́jẹ́ pé yóò ṣàǹfààní fún yín, yóò ṣàǹfààní fẹ́mi náà. Ta ló mọ̀ bóyá torí ara mi mo ṣe ń ṣe léyìí tí mò ń ṣe yìí? Ta mọ̀ bóyá torí ẹnìkan tí ń wò mí ni? Nobody knows. Òye yé mi pé ẹ̀kọ́ pọ̀ nínú tí ń ṣẹlẹ̀ ilé ayé. Ní tó bá ṣẹlẹ̀ sẹ́nìkan láfi kẹ́kọ̀ọ́. Ọlọ́gbọ́n ní fọ̀rọ̀ ẹlòmíì kọ́gbọ́n, aṣiwèrè ọ̀rọ̀ ara rẹ̀ náà ni ó tún fi kọ́gbọ́n, kò tó ní fi kọ́gbọ́n gan. God bless you, sir. God bless you, ma. So, how to treat stage 4 cancer? One, understand what stage 4 means. Kó o tó tọ́jú àìsàn, kó o tó tọ́jú nǹkan kan, kọ́kọ́ mọ̀ túmọ̀ rẹ̀ ná. One, stage 4 cancer has spread, metastasized to other part of the body. Cancer yìí ò sí lójú kan mọ́, ó ti rìnrìn àríkó ń bẹ̀, ó ti bọ́ bòmíì, ó ti bá ibi tó kọ́kọ́ ti dìde jẹ́, ó ti wá bọ́ bòmíì, ó tún ti ń babẹ̀ jẹ́. Two, because microscopic cancer cells may remain even after visible tumors are removed.
Tumor tán sọ yìí, ó dàbí pé tumor ọnú orí ni o, no brain ni o. Kíkà ẹ yọ tumor gan kúrò, ok, àwọn ok dídì rẹ̀, kẹ́ ẹ yọ tumor kúrò, cancer tún lè remain bẹ́ẹ̀, ó sì lè wà ń bẹ́ẹ̀. Ń gbọ́ pé bí kan lẹ rò pọ̀ wà, ẹ wá fẹ́ yọ ọbẹ̀ kúrò pé ká yọ kúrò, ó ti débò míì because okay, completely eliminating the cancer can be difficult. Ṣe rí i pé ó dáa kéèyàn mọ̀ ni ju pé kéèyàn tọ́jú ẹ̀ lọ. Eléyìí ò sọ pé ká dẹ́rù bẹ́ẹ̀ tó ní. Ọ̀nà àbáyọ ni ká wá, bá a ṣe fẹ́ relief ẹ̀ ní ká wá, bá a ṣe mọ́kàn ẹ̀ balẹ̀ lọ ní ká wá, bá a ṣe múnú ẹ̀dùn ní ká wá. Two, treatment usually focuses on controlling the cancer. Báwo la fẹ́ control ẹ̀? Báwo la fẹ́ minimize ẹ̀? Ṣé kò sóògùn tán lè lò tí ó ṣiṣẹ́ débẹ̀ tí ó dẹ̀ pa jẹjẹrẹ ọ̀hún dànù láì ṣiṣẹ́ abẹ? Àwọn ìbò ọ̀bàṣẹ́ débẹ̀ ńjọ́ kan. So stage 4 cancer is often treatable even when it cannot be completely cured. Ó dáa kéèyàn má ṣàìsàn, kí nǹkan má ṣèyàn náà làwọn ọ̀jọ̀gbọ́n fi sọ pé prevention is better than cure, always better than cure. Okay, the main goals are to one, slow or control the cancer. Ká slow it down, kọ́mọ ní strength eré sísá débi tí ó sáré mọ́ damage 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 bí. Ìkejì, reduce the amount of cancer in the body. Ẹ má jẹ́ ó ráàyè débò míì mọ́. Ìmíì, help the person live longer. Bó o la ṣe fẹ́ help onítọ̀ láti live longer? Ẹ tẹ́tì, maintain the best possible quality of life. Nǹkan bá ti sọ báwọn, ó túmọ̀ sí pé wọ́n máa base èèyàn lé, wọ́n máa base ẹni yẹn lórí restrictions. Kí ló gbọ́dọ̀ jẹ, kí ni ò gbọ́dọ̀ jẹ, kí ló gbọ́dọ̀ mu, kí ni ò gbọ́dọ̀ mu, iye aago báyìí ni yóò lóògùn báyìí, kò dẹ̀ gbọ́dọ̀ miss ẹ̀. Number three, treatment depends on where the cancer started. Níbo ni cancer ti bẹ̀rẹ̀ kó tó ràn débò míì? Metastatic cancer is named according to its original site. For example, breast cancer that spread to the lungs is still treated as breast cancer, not lung cancer. Ibi tó ti bẹ̀rẹ̀ ń láti treat ẹ̀, irrespective ibi tó wù kó dé padà, because orísun nìdí omi, gbòǹgbò lókun ẹ̀mí igi. Ibi tó ti dìde gangan lórísun ẹ̀. Bóyá tá a bá ti pàbí tó ti dìde òun, bóyá kò ní lè lágbára ń bò mí mọ́. Ìgbé tẹ́ bá ti gé gbòǹgbò igi, igi yóò kú ni. Alright, okay. The original cancer type determines which treatments are most appropriate. Number four, systemic treatments are important. Ìwọ wa náà ń pè ní systemic treatment because cancer may be present throughout the body. Treatments that travel through the bloodstream are often used. Èmi náà sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan. Ṣé kò ságbẹ́rẹ́ tán lè fún yàn ni? Ṣé kò sómi tán lè pass sí yàn lára tí ó dẹ̀ flush ẹ̀ kú ó, téèyàn tọ́ mọ́tò dànù? Ṣé ò sí ni? Ẹ bá wa wà. Doctor clarifies palliative care after Ogogo's daughters claim hospitals refused treatment. Ogogo's daughter debunks death rumour. Àwọn olórí burúkú kan ń pariwo pé bàbá àwọn kú láì sí Ògògó. This can include chemotherapy, immunotherapy, targeted precision medicines. Mo sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan, wọ́n gbé sórí oògùn, aago báyìí ni ó lò eléyìí, kò gbọ́dọ̀ miss ẹ̀. Wọ́n bá gbé e sí wọ́n á sọ jẹ́ pé aago 12 ló gbọ́dọ̀ lò, oògùn, kò gbọ́dọ̀ lé ìṣẹ́jú kan. Sórí pé ó yẹ kó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àlàáfíà. Má take àlàáfíà for granted, my brothers and sisters. Má take àlàáfíà for granted o. Máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láàyè ọ̀tọ̀, jẹ́ kó Ọlọ́run kó appreciate ẹ̀.
Other systemic treatments depending on the cancer type. All right, number five, treatment intensity depends on the person's condition. Kí ni condition tọ̀hún? Doctors may initially use stronger treatments when appropriate to achieve better disease control. Older, frail, or already very sick patients may not tolerate aggressive treatment safely because gbogbo tí wọ́n ń pè ní cancer nǹkan kan yìí, kidney problem, do you know ó ní èjì o tó ti wà treatable? Any kidney problem tó bá ti lé ní 60, oríborí yẹn ni o, wọn yìí sábà survive ẹ̀. Ọlọ́run dáríjì mi o, kọ́lọ́ má jà ni, wọn kì í sábà survive ẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà làwọn àìsàn báyìí, age matter. Alright, older, frail, ẹni tí ọ̀jọ̀jọ́ náà ń pè bẹ́ẹ̀, and or already very sick patients may not tolerate aggressive treatment safety. Tó bá ti jẹ́ ní tí ń ṣàìsàn lemọ́lemọ́, ẹ lè sáré da oògùn bò. In those situations, doctors may choose gentler treatments with fewer side effects, including medicines that can be taken as pills at home. Mo wí lẹ́ẹ̀kan. Number six, doctors must balance benefits and side effects. Lára yẹn, more aggressive treatment can sometimes control the cancer better but can also cause significant toxicity. Therefore, the treatment plan aims to find the best balance between how effective the treatment is, how severe the side effects are, the person's overall health and quality of life. Ibi tọ́lọ́run ti máa kẹ́ Ògògó ń tiẹ̀ òun ni pé kò mutí tí ó ti dá méjì omi ara àtẹ̀jẹ́ ara ẹ̀ tẹ́lẹ̀, kò mu sìgá, kò mu gbó tí ó ti fín ẹ̀dọ̀ rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó wà ẹ́ẹ́dì yàtọ̀ sí àìsàn eléyìí tó dé lọ́sàn gangan. So the person overall and quality of life. Number seven, treatment usually involves a team. That is, oríṣiríṣi ọ̀nà náà máa gbà treat ẹ̀. Kò dàbí pé tablet méjì ló lò láàárọ̀, tablet méjì ló lò lọ́sàn, tablet méjì ló lò lálẹ́. No, kì í sóògùn nìkan. Oríṣiríṣi ọ̀nà náà máa gbà treat ẹ̀. Oríṣiríṣi àwọn èèyàn, àwọn specialist ló máa work on only him. So treatment, okay, now, okay, stage 4 cancer is commonly managed by several specialists. Ah ah, ẹ bá má tẹ̀wọ́ mi n ò ká tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo fọlọ́n tá a jọ ń sìn búra, ṣùgbọ́n òye. Alright, so stage 4 cancer is commonly managed by several specialists such as medical oncologists, radiation oncologists, surgical oncologists. Other important members can include nurses, social workers, counselors, nurse navigators, and symptom management specialists. Because òye tó yé mi ni pé ńgbà táìsàn ti dé stage yẹn, kì í ṣe ẹnìkan péré, kì í ṣe ṣọ́ọ̀ṣì kan lẹ́ẹ̀fi tọ́jú ẹ̀ mọ́. Yorùbá ní ká gba ní ká gba lọ́ọ̀ ní bàtà fi dún. Ìgbà tó bá tẹ bá ń ṣe lé, tẹ́ ń ṣe lé, tẹ́ ń ṣe lé, tẹ́ ń ṣe lé, áá, kòkòrò náà wò wípé sólórí burúkú làwọn eléyìí ni. Iwájú tó yẹ kí n gbà lọ, wọ́n ti ń bọ̀ ńbẹ̀. Ẹ̀yìn tó yẹ kí n padà sí, wọ́n tún ti débẹ̀. Ọ̀tún tó yẹ kí n yà sí, àwọn olórí burúkú kan tí wọ́n ti ń gbà. Ọwọ́ òsì tó tún yẹ kí olúwa rẹ̀ tó ń dorí kọ náà làwọn èèyàn kan tún wà yìí. Pátápátá ẹ̀yọ́ bọ̀ sáàrin ibi tí wọ́n ti rí iṣẹ́ abẹ sí, tí wọ́n ti gbá wèrè yọ jáde. So number eight, not all stage 4 cancers have the same outlook. Eléyìí ò lè díẹ̀. Some cancers spread extensively while others spread to only a small number of locations. That is, olórí burúkú làwọn kan nu àwọn cancer stage 4 yẹn. Ẹ mọ̀ ní wọ́n bá sọ pé ẹran tó ká bá fẹnu sọ, Ẹ get ẹ? That is, kí ewúrẹ́ ọkàn ẹ̀hẹ́n ẹ máa get ẹ nísìnyí, kẹ́ ẹ gbé apẹ̀rẹ̀ ẹ̀kọ́ kan kalẹ̀ tàbí kẹ́ ẹ sẹ̀ pẹ́ ẹ̀kọ́, kẹ́ ẹ wá tẹ̀ sórí ẹní. Ewúrẹ́ wá wọlé, kàkà kọ́ yẹ kó jẹ, kó gbé ẹyọ kan kó lọ, yóò fẹnu bu eléyìí jẹ, yóò fẹnu bu eléyìí jẹ, yóò fẹnu bu eléyìí jẹ, yóò fẹnu bu eléyìí jẹ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ lílè tán sọ wípé ó ń spread extensively yẹn, bóun ṣe ń ṣiṣẹ́ nìyẹn. Ìkejì òun náà ni pé òun ò ní rìn jìnnà tiẹ̀. Ẹ gbọ́, wọ́n ní some cancer spread extensively while others spread to only a small number of locations. Òun ò ní rìn jìnnà púpọ̀, kò ní babi tó pọ̀ jẹ́. So wọ́n máa mọ stage tí yẹn wà. Alright, when cancer has spread to only a few sites, often one or two organs, it may be called oligometastatic cancer. Number 9, oligometastatic cancer may sometimes be treated more aggressively. In selected patients, doctors may use surgery or radiation to target and remove or destroy the largest or most dangerous cancer deposits. Tó bá ti jẹ́ lè tó tí ò rìn jìnnà, tí ò bá bi tọ́pọ̀ jẹ́, ó lè jẹ́ mọ́ṣẹ́ abẹ, wọ́n yọ kúrò láwọn ibi tó dé, tàbí kí wọ́n lo nǹkan tí yóò bàjẹ́ síbẹ̀. Nǹkan pè ní parasite, nǹkan kan sáà lè pa gbogbo kòkòrò pátápátá, yàtọ̀ sáré gbọ́nránkú àbáwọn kòkòrò kan tí wọ́n pa ipa pa tí ò ní kú o, nǹkan kan sáà lè pa. So this can potentially prolong survival. Ìyẹn lè jẹ́ kí ẹ̀mí ó gùn níwọ̀nba. Number 10, the key takeaway: stage 4 does not automatically mean there are no treatment options. Eléyìí ńlá wá láti wá fi console brother wa Alhaji Taiwo Hassan Ogogo wípé kò sí ní tí ó ṣẹlẹ̀ lágbára Ọlọ́run. God is already in control. Ọlọ́run ti gbàkóso already. Fínilágàlà díẹ̀ bọ̀ oko ìmọ̀ èyí ò ní tí ó fi ọ́ ṣe, yóò kàn fi ọ́ làkàlàkà lásán, yóò gbọ́ jìgìjìgì, yóò yìn ọ́ nù ní lágbára Ọlọ́run. So Ọlọ́run ní já bára wa kẹ́dùn bọ̀ tó tọ̀ọ̀chì ọkàn wa somehow, because àwọn èèyàn kan ń bẹ tó jẹ́ pé wọ́n ó jókòó wọn jẹ́jẹ́, nǹkan sì tún lọ bá wọn bí tán jókòó sí. Mi ò rò pé nìkan lè sọ fún mi pé òun gbáriwo Ògògó ń bì kan tí ò dáa. I don't think so. Pé nìkan sọ pé òun bá ń bi ìjàngbọ̀n, kò sí ń bi fracas kì í bá yàn fàjàngbọ̀n. Ilé ayé ẹ̀ ló bójútó, ilé ayé àwọn ọmọ ẹ̀ ló bójútó, ó dẹ̀ rèsì wọn. Àsìkò oúnjẹ ní ń bọ̀ yìí. Yes, iṣu ọmọ tó ti gbìn, àsìkò oúnjẹ rẹ̀ ní ń bọ̀ yìí. Ẹni ẹlẹ́ni ò ní kéré iṣẹ́ rẹ̀. Ògògó, agbára Ọlọ́run, ọ jẹun ọmọ kò ní jó ọ lẹ́nu. Ẹ̀mí tó ṣẹ́gun sí tó ní jí ọbẹ̀ rẹ̀ wọ́n lu ṣiṣẹ́ rẹ̀, ẹnìkan kan ò ní bá ọ jẹ́ lágbára Ọlọ́run. Àwọn ọmọ ẹ ó rí ọpẹ́, ìwọ náà ó rí wọn pẹ́ láṣẹ Èdùmàrè. So Ọlọ́run ti gbàkóso. Ká mọ̀ sọ pé Ọlọ́run ó gbàkóso, Ọlọ́run ti gbàkóso. Àwa nígbàgbọ́ nínú Ọlọ́run. So gbogbo ọmọ káàárọ̀ òjìrì, àánú Olódùmarè ò ní fi wá sílẹ̀ o. I love you all. Ilé òní lé wa tọ̀nù nínú àwa wọlé. Wàhálà àti ìdààmú kéré tóbi kò ní jẹ́ ìpín wa. Ẹ ṣé o fún ayẹyẹ gbogbo ẹ̀yin tẹ́ kí mi fún ayẹyẹ ọjọ́ òbí mi. Irú ẹ̀ ni wọ́n fi san padà fún yín lágbára Ọlọ́run. N tó dáa tó dáa láwọn bára wa ṣe. I told many people, ah, ibo la ń lọ, ibo la fẹ́ ṣe? Mo ní à, èmi ti celebrate 50th, mo ti dára lé. Mi ò rí birthday gẹ́gẹ́ bí téèyàn máa celebrate, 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 celebrate rárá o. Nígbà tó láyé sọmọdé ọmọdé gan, tẹ́ bá ti celebrate ẹ̀ dé stage kan, ẹ̀ stop ẹ̀ fún. So kọ́lọ̀ nínú àánú ẹ̀ kó tẹ̀síwájú láti máa dáàbò ẹ̀ bò wá, kó má fàìsàn sí wa o, kó wà pẹ̀lú wa. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko Television àti Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV.
Ẹni nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sẹ́jà sọ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà ilẹ̀ káàrọ̀ òjìrè bí òní wọmi o, orílẹ̀-èdè ilẹ̀ káàrọ̀ òjìrè òní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì bí àmì àfòwúrọ̀ pọ̀n àjùwàṣe o. Ó dàárọ̀ o, òrùn àìlásùn ànítújọ́ ńlójúkú báyìí gàrí o. God bless you, sir. God bless you, màmí ní wáyé tí o. Ó dàárọ̀ o. Ọ̀rọ̀ lórí brọ́dà wa Taiwo Hassan tí gbogbo wa mọ̀ sí Ògògó ọmọ kúlódò, ọmọ kúlódò lódò, ọmọ kúlómilómi, àkàndọ̀rà kòǹkò ni mo fẹ́ sọ nípa rẹ̀, torí pé tó o bá ń gbọ́ wípé ọkàn mi kú, kìíní ọ̀hún bá wa lójijì, ó bá ọ̀pọ̀lọpọ̀ wa lójijì, especially me, torí pé nínú ẹni téèyàn ò lè roka àìsàn sí láyé, Ògògó jẹ́ number one. Yàtọ̀ sí àárẹ̀ tó ṣe lọ́dún kan lọ́hùn tí gbogbo ayé ń fẹnu kó jápìn káàkiri, bó tiẹ̀ jẹ́ pé social media ò tíì di yẹ̀yẹ́ báyìí, kò sí tí wọn ò sọ sí Ògògó ọmọ kúlódò tán lásìkò náà. Àrùn kẹ́nẹ́ kan ló kó kọ̀ọ̀kárùn kẹ́nẹ́ kan ńlọ́jọ́ ọmọ rùkọ́ ọmọ gbẹ́. Kò sẹ́ni tọ́mọ̀ wípé ojú tó gún rógé, ojú tó rẹwà dáadáa ń pé yóò tún padà bọ̀ sípò lásìkò náà lóòótọ́. Tẹ bá ń gbọ́ ọ̀rọ̀ gbóní jìgìjìgì yín nínú àìsàn Ògògó ní jẹ́ bẹ́ẹ̀. Kínní ọ̀hún kàkà kọ́ pa ṣe lọ́làá, ó tún mọ́ kìkì ẹ̀ kàn sí i, ó wá jẹ́ kìtì àìsàn jẹjẹrẹ ọ̀nà jẹjẹrẹ yìí kó bá wa lẹ́rù, kó bá wa lójijì. Taiwo Hassan, ikú kì í pẹ̀tà lójúran, kò sí ní tí ó ṣe ọ́, kò sí ní tí ó ṣẹ̀mí rẹ. Kókó làábògùn, kókó làárọ̀ tá a le. Ikú rẹ ò tí ì yá, bọ́ bá dọ̀la yóò tún kọ̀la ni. Ẹ̀ ń bá wa ní kó o kú, a jẹ́ pé kí wọ́n lọ rèé múlẹ̀ dé Ọlọ́run ojú ọ̀kan wọ̀, torí pé gbogbo ohun tó o fẹ́ ṣe láyé o ò tí ì ṣe ìlàjì ń bẹ̀. Lágbára Ọlọ́run, ọ̀la èyí já, ọ̀la mi pẹ̀lú ògo Ọlọ́run. Alright, ńgbà tí mo rí fídíò ọmọ Ògògó tó ń sunkún lórí ìtàkùn ayélujára, àyà mi jápà. Ó wá clarify ẹ̀ pé ẹkún tó ń sun, ẹ̀bẹ̀ tó ń bẹ gbogbo ọmọ Nàìjíríà, gbogbo ọmọ káàárọ̀ òjíire bí, kì í ṣe ti ká ẹ lè dáwó fún ẹbí àwọn o, àwọn ò nílò owó o, ṣùgbọ́n àwọn nílò àdúà. Àwọn ṣe kí ni? Àwọn nílò àdúà àkọ́kọ́ ńlẹ́lẹ́yìn. Ẹlẹ́ẹ̀kejì ni pé àwọn nílò àwọn experts tí yóò bá wọn attend sí bàbá àwọn, torí pé senator nípínlẹ̀ Ògùn Yáyì, ká mọ̀ pé ní incoming governor, pẹ̀lú ògo Ọlọ́run, bí Yáyì bá ṣe gómìnà, kò sí ní tó bá dín bẹ̀. Àfà ìṣe gómìnà rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ nǹkan dáadáa làwọn ará senatorial, ẹ má bínú, làwọn ará senatorial district ẹ jẹ̀gbádùn. Ó ìṣe senator tí pa wápò àjẹnú ọlá ìrí, ṣùgbọ́n aríbi tí ń ṣe n ò sì campaign fún, ṣùgbọ́n lára iṣẹ́ ìlú náà lélẹ́yìí, ó jẹ́ kó yé wọn wípé iye tí ó bá ná wọn fún ìtọ́jú Ògògó, agbára Ọlọ́run ọ̀ka kò jù bá ń lọ. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló wà nípò tiẹ̀ Ẹ ṣẹ̀ṣẹ̀ kanlẹ̀kùn kanlẹ̀kùn kanlẹ̀kùn, ẹ ṣẹ̀ṣẹ̀ pè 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 pè, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀, ẹ ṣẹ̀ṣẹ̀ para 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 pàpà, síbẹ̀síbẹ̀ náà wọn ò ní gbégbèsè olóòkàn, wọ́n mọ promise ni. So eléyìí ò fi wá lọ́kàn balẹ̀ wípé ibi ire lọ̀rọ̀ ń wó sí. Àdúrà wa ni a nílò fún Ògògó Taiwo Hassan. Now, bẹ́ẹ̀ ṣe wọlé, máa ń pín program yẹn jọ. Ṣé ìgbé network yẹn ò tún dá báyìí? Hmm? Ah ah. Kí ló wá ṣẹlẹ̀ báyìí? Àbí network wo la tún wá là ń lò yìí ná? Kò yí sẹ́. Network tán lọ́dà náà lélẹ̀ báyìí o. Àbúrò nonsense wo lélẹ̀ báyìí? Tósìn, lọ gbé data mi wá nulẹ̀. Àbúrò nonsense wo lélẹ̀ báyìí? Nonsense wo lélẹ̀ báyìí? Ó ti iṣẹ́ padà jọ. Nonsense wo lélẹ̀ báyìí? Ó ti iṣẹ́ padà jọ. Ó ti iṣẹ́ padà. Ẹ káàbọ̀ padà. Bẹ́ẹ̀ ṣe wọlé, bá mi ṣe à program yẹn jọ. Ìbànújẹ́ ò ní kàn yín jàre. Network tán ròyìn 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 náà la tún rà yìí o. Ẹ bá ń ṣe à program yẹn káwọn èèyàn padà jàre. Now, àwọn èèyàn mọ̀ bẹ́ẹ̀, ẹ má jẹ́ ń gbà kó wa. So mo wá ṣèwádìí tọ́pọ̀ pé ṣé lóòótọ́ bẹ́ẹ̀yàn bá ti dé stage 4, ṣékú náà lọ já sí? Àwọn expert sọ̀rọ̀.
A ò ní rí jù báyìí lọ, ó dàbọ̀.